Káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn Káyé Gbọ́ ni mo wá fún yín láti kàn ní Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Iná jó ilé 14 nínú ọjà kan ní ìlú Èkó, tí mẹ́rin sì ti dà wó. Ẹnìkan ti pàdánù ẹ̀mí rẹ̀ níbi ìkọlù àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Akwa Ibom. Àwọn ọlọ́pàá ti dóòlà àwọn ọmọ mẹ́fà tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ebonyi. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa ti mú ọkùnrin ẹlẹ́ran kan lórí ẹ̀sùn pé ó gún ìyàwó rẹ̀ pa. Wọ́n ti rí ọmọ ọdún 9 tó sọnù ní ìlú Èkó ní ìpínlẹ̀ Ògùn. Kí tó tẹ̀síwájú nínú ìròyìn yẹn, jẹ́ kí a dókè náà fún ìpolówó ọjà.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́. Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ. Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́. Prism 24 TV láyé sọ. Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá. Prism 24 TV láyé sọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ìròyìn wọn rèé lẹ́kùnrẹ́rẹ́. Iná jó ilé 14 nínú ọjà kan ní ìlú Èkó, tí ilé mẹ́rin tí mẹ́rin sì dà wó. Kò dín ní ilé 14 tí ó gbaná ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ní ọjà Dòsùnmú ní agbègbè Lagos Island ní ìpínlẹ̀ Èkó. Adarí fún àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, ìyẹn Lagos Territorial Coordinator of the National Emergency Management Authority, Ibrahim Farinloye, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, sọ pé mẹ́rin nínú ilé 14 tí iná jó ló ti dà wó. Fárinlóye ní ìjàmbá náà ló wáyé látàrí àìlákàsí nípa epo rírọ sínú ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ lára ọ̀kan nínú àwọn ilé náà. Ó tẹ̀síwájú pé àwọn ní ìdojúkọ nípa omi, ṣùgbọ́n àwọn gbìyànjú láti rí i pé ohun gbogbo lọ déédéé. Ó ṣàlàyé pé ọkùnrin kan ló ń rọ epo sí ẹ̀rọ amúnáwá lórí òkè ọ̀kan nínú ilé náà tí iná sì tibẹ̀ ṣẹ́yọ. Ó ní látàrí ọ̀pọ̀ ẹ̀rọ amúnáwá tó wà ní àwọn ilé náà ló jẹ́ kí iná náà búrẹ́kẹ́ ju bí ó ti yẹ lọ. Ẹnìkan ti pàdánù ẹ̀mí rẹ̀ níbi ìkọlù àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Akwa Ibom. Ọkùnrin kan tí wọ́n pè ní Sylvanus Ukpong ni wọ́n ní ó ti pàdánù ẹ̀mí rẹ̀ látàrí ìjà tó wáyé láàrin àwọn ẹgbẹ́ méjì kan ní Ìfà Atai níjọba ìbílẹ̀ Eket ní ìpínlẹ̀ Akwa Ibom. Ìròyìn tó jáde ní àwọn afurasí ẹgbẹ́ òkùnkùn méjì náà ní Black Axe Confraternity àti Clansmen Confraternity. Wọ́n ní wọ́n gbẹ̀mí rẹ̀ látàrí pé wọ́n kùnà nínú ìgbìyànjú wọn láti jí gbé látọwọ́ àwọn ẹgbẹ́ náà ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Macdon Odiko, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn. Odiko ní àwọn afurasí méjì ní ọwọ́ àwọn ti tẹ̀ nítorí ìṣẹ̀lẹ̀ náà, tí ó sì ní àwọn ti dá àlàáfíà padà sí agbègbè náà, tí ìwádìí sì ti ń lọ lọ́wọ́. Àwọn ọlọ́pàá dóòlà àwọn ọmọ mẹ́fà tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ebonyi.
Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ebonyi ti fìdí àwọn ọmọ mẹ́fà tí wọ́n dóòlà lọ́wọ́ àwọn ajínigbé múlẹ̀. Àwọn ọlọ́pàá náà ti mú olórí fún àwọn ajínigbé náà tí ó ti di ngére nínú ìjínigbé àwọn ọmọ léńjelénje ní ìpínlẹ̀ ọ̀hún. Èyí ló jáde láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá DSP Joshua Ukandu ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ní ìlú Abakaliki. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ọjọ́ 21 oṣù kínní ọdún 2024 ní Wonder Francis sọ fún àwọn ọlọ́pàá pé obìnrin kan tí wọ́n pè ní Mercy Francis tí ó pe ara rẹ̀ ní àgùnbánirọ̀ gbé àwọn ọmọ méjì ní ilé wọn ní Nweze Ìgbégu ní ìjọba ìbílẹ̀ Eze ní ìpínlẹ̀ Ebonyi lẹ́yìn tí ó gba ìyàrá kan nínú ilé àwọn ọmọ náà. Àwọn ọmọ náà tí wọ́n jẹ́ ọdún 3 àti 7 ni wọ́n rí lọ́wọ́ obìnrin kan, Ngozi Blessing Abia, tí ó jẹ́ orúkọ obìnrin yìí gangan. Ó sọ pé àwọn afurasí náà ni wọ́n máa ń lọ yálégbé kí iṣẹ́ láabi wọn lè wá sí ṣíṣe. Iléeṣẹ́ ọlọ́pàá náà wá ń rọ gbogbo onílé láti máa ṣàyẹ̀wò fínífíní fún àwọn tí wọ́n bá fẹ́ gbà sí ilé, kí àwọn òbí sì kọ́ àwọn ọmọ wọn lẹ́kọ̀ọ́ ìdáàbòbò ara ẹni àti bíbá ẹni tí wọn kò mọ̀ sọ̀rọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa ti mú ọkùnrin ẹlẹ́ran kan lórí ẹ̀sùn pé ó gún ìyàwó rẹ̀ pa. Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa ti mú ọkùnrin ẹni ọdún 33, ẹlẹ́ran Ibrahim Abubakar, tó ń gbé ní Sabogari Futi lórí ẹ̀sùn pé ó gún ìyàwó rẹ̀ Ajara Sadu, ẹni ọdún 25 pa. Èyí ló jáde láti ọ̀dọ̀ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, SP Sulaiman Nguroje, ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Àfúrásì yìí ló gbẹ̀mí olóògbé náà ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún yìí ní aago 4:30 ìdájí lẹ́yìn tó fi ẹ̀sùn kàn án pé ó mú ẹ̀rọ ìléwọ́ òun tí ó di àríyànjiyàn láàrin wọn. Afurasí náà ní ọwọ́ tó lẹ́yìn tí bàbá fún olóògbé náà mú ẹjọ́ wá sí àgọ́ ọlọ́pàá, tí ìwádìí wọn sì jẹ́ kí wọ́n rí àwọn ohun tó fi ṣiṣẹ́ láabi náà gbà ní ọwọ́ rẹ̀. Àfúrásì náà tó ṣe àpàtẹnujẹ́wọ́ ní òun kábàámọ̀ láti gbẹ̀mí ìyá ọmọ kan ṣoṣo tí òun ní. Wọ́n ti rí ọmọ ọdún 9 tó sọnù ní ìlú Èkó ní ìpínlẹ̀ Ògùn. Ọmọdébìnrin kan, ọmọ ọdún 9 tí wọ́n pè ní Patience, tí ó sọnù ní Rotaract Crescent ní agbègbè Mẹ́rà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rí ní Sango-Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Ìròyìn ní àwọn alágbàtọ́ ọmọ náà ló ti ké gbàjarè láti bá wọn wá ọmọ náà lẹ́yìn ọjọ́ kẹjọ tí wọn kò ti rí i, tí wọ́n sì ti fi tó àwọn ọlọ́pàá létí. Ọmọ náà ló ti jáde ní ilé láti ọjọ́ 21 oṣù kẹta ọdún yìí nígbà tí wọ́n ní kí ó gbé kúlà lọ fún aládùúgbò wọn kan tí kò jìnnà sí ilé àwọn alágbàtọ́ rẹ̀. Ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ní Ọlábíyì fìdí rírí tí wọ́n rí ọmọ náà ní Sango-Ọ̀tà múlẹ̀, tí wọ́n sì ní ó ti wà níbẹ̀ láti ọjọ́ Àìkú Sunday. Ọ̀pọ̀ arábìnrin Esther tí wọ́n pè ní Pásítọ̀ Ọlábíyì fi ìdùnnú àwọn ẹbí hàn lórí rírí tí wọ́n rí ọmọ ọdún 9 náà. Oníjù báyìí lọ lórí ìròyìn Káyé Gbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹ́bọ̀. Káfíńrẹ́ pa.
Káyé gbọ́, káyé gbọ́, káyé gbọ́ ní